Apá kẹta ọ̀rọ̀ ṣìnà rẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ His Grace TV pátápátá. Ẹ ṣé tí ẹ̀ ń bá mi rìnrìn àjò. Gbogbo wa làágúnlẹ̀ sébùté ayọ̀ láṣẹ Elédùmarè. Gẹ́gẹ́ bí mo ti ń bọ́rọ̀ náà bọ̀. Marriage is not just marriage. Marriage is spiritual. So challenges in marriage also, it doesn't just come like that. Nǹkan kan ti ṣẹlẹ̀ in the spiritual realm tó ò fura sí. Ohun tó ń ti parí spiritual realm yẹn, òun ló mú wá sí physical realm. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé. Mo ṣáà ṣe ṣàlàyé fún ìyá yẹn. Kó tó di pé ìyá yẹn wá land wípé òun tí ẹ̀ ti kúrò, ṣùgbọ́n báyìí ọkàn òun balẹ̀ torí pé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kíní kan mo fẹ́ ká mọ̀. Bí ò ń gbọ́ mi, ọkùnrin ni ọ́ àbí obìnrin ni ọ́. Ó ṣáà rí pé o bá ara rẹ nínú ìrìnàjò ṣìnà. Tó bá ṣe tán gbà mí wá kórìíra ara rẹ pé kí ló tí ẹ ṣe ìgàn. Wà á máa kábàámọ̀ nínú ara rẹ pé why have I done this? But táwọn èèyàn bá ń bẹ sọ wà máa ló gbáko. Ṣé mọ̀ wípé ọ̀tọ̀ nínú ọ̀tọ̀ níta, ẹ understand? Tó bá ti ń kábàámọ̀ nínú ara rẹ pé n tó ń ṣe yìí, kí ló kìtẹ̀ ló bá mi débẹ̀ gan-an? Tó ń hate ara ẹ after the action. Ṣùgbọ́n tó ń fi akọ gbé. Tó wá check ìrìnàjò ara rẹ. Tó tún wá wò pé, ah, n tí mò ń ṣe tí lágbájá fi, tí ní lágbájá ń ṣe tó fi là. Tèmi sì ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Kàkà kí n fi gòkè, mo jábọ́ ni. Tètè lọ sórí okún ẹ̀. You can pray that deliverance prayer for yourself. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀mí ni ṣìnà o. Wọ́n á máa fi ṣe ènìyàn láti yí ògo dànù. Wọ́n á máa fi ṣe ènìyàn láti fa ikú àìtọ́jọ́. Wọ́n á máa fi ṣe ènìyàn láti ba ayé ẹni jẹ́. Láti jẹ́ kí èèyàn má wúlò fún ara rẹ̀. Tó bá ti rí pé irú nǹkan bẹ́ẹ̀ ló wá ń ṣe ọ́, tètè lọ ké pe ẹlẹ́dàá rẹ. Bọ́n ṣe máa ń fi olè ṣèyàn náà náà fi ṣìnà ṣèyàn o. Bẹ́ẹ̀ ni, kó lọ yí ọ lónìí. Tètè lọ ké pe ẹlẹ́dàá rẹ. You can pray that self-deliverance prayer for yourself. And if you think you cannot pray for yourself, you can go to the real ministers of God that are deliverance ministers. But I would advise you go on your knees, seek for forgiveness, and ask God to deliver you from the bondage. Kó gbà ọ́ kúrò nínú ìdè ṣìnà. Fi ẹnu ara rẹ kọ̀ pé o ò ṣe mọ́. Let there be genuine repentance in you. Ṣé you understand? Let God see it in you that you are tired of that action. With that, He will deliver you. Mo gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n ti fi ẹ̀mí ṣìnà kàn, tó wà nínú ìdè ṣìnà. Lónìí lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó tú yín sílẹ̀. Ẹ ò tún ṣìnà mọ́ o. Ẹ̀mí mọ́ kó dá yín láre. Ẹ ò tún ṣe àṣedànù mọ́ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, wá Ọlọ́run rẹ kó lè bọ́, yóò dára fún ọ.